Ẹ kú ojúmọ́ o, ẹ̀yin ará mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ ohùn mi ní àgbáyé, pàápàá jùlọ ní orílẹ̀-èdè ìlú tá à ń pè ní Nàìjíríà, location 9, location 0. Èmi ní ti yín tòótọ́ o. Mo tún wá ní àṣálẹ́ yìí pé kí n wá ta wá lóbolójí, ká tún wá fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ yẹra wa lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìlú tá à ń pè ní Nàìjíríà yìí. Kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí President Buhari. President Buhari, ẹ̀yin ará mi, ẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́, nítorí awuyewuye tí gbogbo wa ń bá káàkiri, party afẹ́ṣeléyà, afẹ́ṣe tọ̀hún, àwo ohun tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la. Kì í ṣe ẹ̀yìn ọ̀la tó jẹ́ Wednesday o, ọ̀la ọdún 5, ọdún 10, 20 ọdún, 30 ọdún lẹ́nìí, níbi tí à ń bá orílẹ̀-èdè ìlú tá à ń pè Nàìjíríà yìí tá à ń bá lọ. Ààrẹ President Buhari Ọlọ́run ṣe 80th birthday. Gbogbo júmùlùmọ̀ wọ́n péjọ, wọ́n láwọn bá celebrate 80th birthday. Ṣe ní àsìkò yìí tí wọ́n ń gbé ẹ̀yin ọmọ Yorùbá pa nílé lóko, gbogbo ibi tí ẹ bá wà nílẹ̀ Yorùbá ni àwọn ọlọ́pàá wọn, herdsmen ni wọn, àti gbogbo orúbẹ̀bẹ̀ Boko Haram ní ISWAP ní tí wọ́n ń pa ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ tún wá ẹ gádà jọ ládùúgbò gbogbo owó òlù tí wọ́n Buhari àti àwọn sọ̀ǹgbẹ́tọ̀ ẹ̀ tán ti kó jẹ lórílẹ̀‐èdè yẹn, ẹ tún wá gádà ilé fẹ́ ṣe party fún. Táwọn aráàlú ẹ bá ṣe party fún, déédéé ló ṣe. Tí Fúlàní tí wọ́n bá dùn, déédéé wọn ló ṣe. Gbogbo ohun tó ń fẹ́ òun ló ń gẹ̀ẹ́tì. Wọ́n ní kó máa pẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, kò dẹ̀ sí ẹnì kankan tó máa mú wọn sí, inú wọn máa dùn ní. Àbí kí lẹ rò pé wọ́n ṣe ń yáàyè ẹ̀? Torí gbogbo nǹkan tó fẹ́ kó ṣe fáwọn ló ń ṣe. Ẹni kò jalè, kò lówó lọ́wọ́, ó mọ́. Ṣé ẹni tó mọ́ á máa jẹ́ kó máa pa àwọn èèyàn sí wọn lọ́rùn, kò dẹ̀ ní sọ̀rọ̀? Káàtì ẹ̀ sọ pé wọ́n ló máa fi ẹ̀mí tiẹ̀ dí. Ẹ wo ẹ̀mí tó ti lọ sí ní pé kò sọ̀rọ̀. Tó bá tún mú àwọn tó tún pààyàn yìí, tó bá máa tó ijọ́ kan síjọ́ kejì, ọ̀rọ̀ adé láti Àbújá pé kán lọ fi wọ́n sílẹ̀. Ṣé ẹ̀yin rí Yorùbá tán ló ṣẹ̀ tán fi sílẹ̀ láàrin ijọ́ kan àbíjọ́ méjì? Bàbá tó tiẹ̀ pààyàn, Adédoyin, wọ́n sì gbé lọ sílé ẹjọ́. Tóun bá tiẹ̀ tí ìdájọ́ ẹ̀ tó rárá ara wọn náà ni àwọn ajẹ kéèyàn máa yò, àwọn ajẹ amúnilọ́wọ́ dání lòun náà, wọ́n máa gbé lọ kóòtù. Ṣùgbọ́n ọmọ tó jí 800 billion ní custom, àmàrí kò ṣe nǹkan kan fún un. Ọmọ Fúlàní ni. Fúlàní ní authority láti ṣe tó wù wọ́n kó máa mú lọ. Ẹ̀dẹ̀ ní wọ́n Nàìjíríà yìí lè fẹ́ jókòó sí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fẹ́ jókòó sí wọ́n Nàìjíríà, two different laws ló wà. Law tó wà fún Fúlàní ó yàtọ̀ sí law tí wọ́n fi ń bẹ́ ẹ̀yin ọmọ Yorùbá lò. Ẹ̀dẹ̀ jókòó, ẹ̀ pa pẹ́rín jẹ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo wá rí Pásọ Bákàrè, ìwọ náà dìde, ó jáde, ó eulogize Buhari. Èèyàn dáadáa ní igbá ni àwo ni ó bá lọ ìlú ẹ̀, ó ṣe gbá, ó ṣàwo. Tí wọ́n bá jẹ́ ọmọ àlè, you are a pastor, a Christian pastor. Àìmọye churches tán ti burn káàkiri North yìí tó ń gbé lọ, wọ́n gbé pásítọ̀ ẹgbẹ́ ẹ tẹjọ ní anointing látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n gbé, wọ́n pa ìtàn, pa wọ́n pa ìtàn, gba 100 million lọ́wọ́ wọn, wọ́n gbà. Pastor Bakare, educated lawyer, mi tí ìjáde kẹ́ sọ fún Buhari pé bó ṣe ń pa àwọn èèyàn yín, àyàfi tó bá jẹ́ pé ìwọ gangan fún ara ẹ, Pastor Bakare, àtọ̀ Fúlàní ló fi dá ẹ. Àfi tó bá jẹ́ pé ìwọ gangan, Pastor Bakare, DNA Fúlàní ló wà nínú blood ẹ, níwọ náà wá papín jẹ, ló jáde síta, ló ń sọ pé Buhari this, Buhari that.
Òun eulogize ẹ̀. Ọmọ àlè ló pọ̀ jù nù yín. Anẹ́nu mi gbà o. Tó bá jù mí lọ, Pásítọ̀ Bákàrè, wàá gbọdún 2 lọ́wọ́ mi, nítorí mi náà lọ pé 70, ó dẹ̀ tí 70. Ó jáde, ó yin a president tó ń pa àwọn èèyàn lójoojúmọ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pa 38 ní South East, north ni àbí North East ni. Kò sí nǹkan tí wọ́n tó jẹ́ lọ́ọ̀yà tó jáde. Ọlọ́run kò fi ọ̀run bá wa kẹ́ Gani Fáwẹ́hìnmí. Ìmàlẹ́ ni Gani Fáwẹ́hìnmí o, tó ń bọ́ orílẹ̀-èdè Nàìjíríà yẹn jà fún gbogbo atrocities oríṣiríṣi. Ìwọ tó wá péré ní Kírísítẹ́nì, Pásọ Bákàrè, tó ń pa Kírísítẹ́nì lọ́tún lọ́sì, tó ń jó chọ́ọ̀chì, tó ń gbé wọn, tó ń pa 100 million, ó sọ̀rọ̀, ó jáde. Mo fẹ́ kó mọ̀ dájú lẹ́nìí pé ẹ̀jẹ̀ àwọn tó pa yẹn, wàá jẹ nínú ẹ̀. Ẹ̀jẹ̀ wọn wà lọ́rùn ẹ o, nítorí o ní agbára. You have a church tó yẹ kó lò as a platform láti condemn nǹkan tó ń ṣe. Gbogbo yín ẹ̀ dákẹ́. Fúlàní ti rọ yín lágbo ọ̀dẹ̀. Wọ́n ti fi okùn tòbí, wọ́n ti fi ná gbogbo yín lórí. Ẹ lówó lọ́wọ́, ẹ lọ́lá, ẹ níyì, ẹ lọ́pọlọ, ẹ níròrí lọ́wọ́, ẹ níbẹ̀rù Ọlọ́run. Pásọ Bákàrè, ò níbẹ̀rù Ọlọ́run. Ó jẹ́ pásọ̀ fún orí ara ẹni. Ọlọ́run tó lóun sìn yẹn, òun náà ló máa dá ẹ lẹ́jọ́, torí pé Ọlọ́run fún ẹ ní agbára. Èmi náà ka Bíbélì, Luke chapter 10 verse 19 ni Ọlọ́run ti sọ fún ẹ wípé, "I have given you the authority to step upon serpents and scorpions and all the power of the enemy, and they shall by no means hurt you." Enemy ní Fúlàní sí àwọn ọmọ Yorùbá. Tí wọn bá tiẹ̀ jẹ́ enemy sí ara wọn, enemy náà jẹ́ fún wa, nítorí pé wọ́n ń gbé wa pa. Gbogbo àlùmọ́nì tí Ọlọ́run fún ilẹ̀ Yorùbá, àwọn ló ń ná 95% of it, orí wọn ló ń ná lórí. You are a lawyer, you are a pastor and you are a man. Kò sí kankan tó lò ń bẹ̀ kò tó fẹ́ jẹ́ president. Ìyá tó kọ sí àwọn ọmọ Yorùbá gan, ìwọ Bákàrè, wàá bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Pásọ Ọ̀ṣínbàjò, mo rẹ́yìn náà o. Ẹ jókòó tí Buhari, ẹ̀ ń jọba celebrate for 7 years. Tó bá pẹ́ ní integrity, ẹ ní righteousness and holiness, ẹ dẹ̀ ní the unction of the Spirit of God, kì í ṣe ẹ̀yin ló yẹ kẹ́ jókòó sí the vice presidency. Vice presidency tẹ́ jókòó tì, tí president ìlú yín tó ń pa àwọn èèyàn, kọ́mọ̀tì ẹ̀gẹ́ Kírísítẹ́nì náà ló ń pa, tó jẹ́ ìmàlẹ́ ló ń pa, tó ń pa èèyàn, tí ẹ̀ lẹ́nu ọ̀rọ̀, ẹ̀ resign. Ẹ wá ní pastor nìyí. Not only are you pastor also, you are also a lawyer. Ó dìgbà mélòó lẹ gbé federal government lọ sí government? Ó dìgbà mélòó lẹ sọ fún Buhari pé kó yé pa àwọn ènìyàn Nàìjíríà mọ́? Wọ́n jẹ́ Fúlàní ni, wọ́n jẹ́ Haúsá ni, wọ́n jẹ́ Ìgbò ni, wọ́n jẹ́ Ẹ́fìkì ni, kó yé pa wá mọ́, kó yé tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀, kó yé fa ìbínú Ọlọ́run sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jókòó síbẹ̀ torí pé ẹ wà godless, ẹ wà godless, ẹ wà unrighteous, ẹ wà unholy, ẹ dẹ̀ ní integrity. Tẹ bá ní integrity, nígbà tí a ti ń pariwo pé àwọn Fúlàní ń pààyàn, wọ́n ń pa especially ọmọ Yorùbá, wọ́n á lọ ní oko wa, wọ́n á pa wọ́n, wọ́n á bá àwọn obìnrin wa sùn, wọ́n á béèrè 100 million fún ransom, ó yẹ kẹ́ ti resign, because ẹ bá jẹ́ vice president, you can go back into the university and become a professor. Professor dà ló ń pè yín, ṣùgbọ́n ẹ lajú yín kalẹ̀, ẹ ń jẹ́ kí the hegemonic government of Fulani kó máa pa àwọn èèyàn yín. Ẹ dẹ̀ rí gbogbo egregious activities tó ń go on lórílẹ̀‐èdè Yorùbá ní Benue, ẹ sọ sí, ẹ resign. Ah, in Yorùbá parlance, Pásọ Yẹmí Ọ̀ṣínbàjò, ọmọ àlè ló ń perú èèyàn bẹ́yìn. Ṣẹ gbọ́ mi? Ẹnu mi gbà o. Tẹ́mi pẹ̀lú yín bá jẹjẹgbẹ́, ẹ lè jù mí lọ díẹ̀. Èmi náà lọ 67. Ní ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ẹni tó bá wà ní ipò tí ẹ wà, tí gbogbo rádaràda, rédèrèdè, jàtìjàtì ìdẹ́ ń ṣẹlẹ̀, tí ẹ dẹ̀ ní the affront, ẹ ní the audacity láti resign, ẹ dẹ̀ jókòó síbẹ̀, wọ́n ń fi ìdọ̀tí ra yín lára.
Fúlàní ń fọwọ́ òsì gba yín lójú, wọn fọwọ́ òsì júwe lé yín torí pé ẹ̀yin ò fẹ́ kú, ṣùgbọ́n ẹ̀ mind kí ẹnìkan tẹni ọmọ ẹnìkan kan bá kú. Ní èdè Yorùbá, ọmọ àlè ló ń ponítàn. Ọmọ àlè kì í ṣe ọmọ tó bá bí fún àlè nìkan ni ọmọ àlè. Ọmọ Yorùbá tó bá rí ojúlówó ọ̀rọ̀ tó yẹ kó sọ tí ò sọ, torí wà tó yẹ kó wù tí ò wù, ọmọ àlè ló ń pè. Professor Ọ̀ṣínbàjò, ojú gbà mí tì fún yín, ojú gbà mí tì fún yín o. Ẹ lọ jókòó, kẹ lọ sùn kàkà, kẹ lọ rorí. Tẹ bá wá rorí yín tán, kẹ lọ síwájú ìtẹ́ Olódùmarè, kẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. He is just and faithful, he will forgive you. Tó bá lè forgive Paul, Apostle Paul, á forgive yín. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá bẹ̀bẹ̀, kẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ àwọn ọmọ aláìní, àwọn ẹ̀ṣẹ̀ ọmọ aláìlẹ́nìyàn tẹ́ ti jẹ́ kí Fúlàní pàdánù, orí yín ló máa wà, according to Ezekiel chapter 3 verse 18 to 22. Mo sọ fún yín, ẹ lọ bẹ̀bẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run kẹ́ lè rí ìyọ́nú Ọlọ́run, torí pé kí ni Pásọ Ọ̀ṣínbàjò, bẹ́ẹ̀ ṣe bímọ lẹ́nu lómi àwọn ọmọ tẹ́jọ́ kọ́ pa, bẹ́ẹ̀ ṣe ní grandchildren ní àwọn ìyá kan wà tẹ́ ti pa grandchildren wọn. Ẹ̀yin kọ́ lẹ pa wọ́n, but ẹ̀yin ló yẹ kó máa pè ní accessory before and after the fact, torí lọ́ọ̀yà nìyí, so ẹ understand language mi. Ẹ mọ̀ ń pa ẹ̀ bó ṣe ń pa àwọn ọmọ Yorùbá, tó bá tún pa wọ́n tán, ẹ mọ̀ ń pa ẹ̀. How many pro bono lawyers lẹ ti gbé dìde pé ìwọ lọ́jà fún ìran ẹ, tẹ́mi ò bá tiẹ̀ lè sọ̀rọ̀ bọ̀? Kí ló dé tẹ́ lè sọ̀rọ̀? Ṣe bọ́lọ́run ló gbé yín débẹ̀? Abẹ́yìn lẹ́rù, ẹ̀yin fúnra yín lẹ́rù pé gbéra yín débẹ̀, abẹ́rù pé Tinubu ló gbé yín débẹ̀, torí pé òwúrọ̀ Ọlọ́run lòún yàn yín. Tó bá yàn yín ńkọ́? Ọlọ́run ló fún ní làákà yẹn pé kó yàn yín. Tó bá tiẹ̀ dẹ̀ yàn yẹn, qualify for it. You are as educated as anyone that comes. Gbogbo education tẹ ní gan, Buhari ò ní 1/28 ẹ̀ lọ́wọ́. Ẹ wá débẹ̀, ẹ lọ di mugun, ẹ lọ di monsoon síbẹ̀, ẹ lè sọ̀rọ̀ mọ́. Wọ́n sọ yín di the ruga pastor, ẹ̀ ń pínwó káàkiri, ẹ dẹ̀ mọ́ tẹ́ máa sọ. Ẹ pera yín ní lọ́ọ̀yà. 1999 constitution wà ń bẹ, ẹ rí pé rádaràdà rédèrèdè ló wà nú ẹ̀. Ẹ bínú kẹfà yá kẹtún kọ́. Ẹ jókòó síbẹ̀, ẹ fẹ́ jẹ vice president. Ṣé president yẹn ló máa mú yín dé ilé Ọlọ́run? Ṣé òun ló máa mú yín dé ọ̀run? Torí ẹ má rò pé bí heaven ṣe easy láti lọ nìyẹn. It is going to be difficult for some of you pastors to enter the kingdom of God because ẹ ti wà blemished, ẹ ti wà tainted, ẹ ti wà corrupted, ẹ ti wà contaminated, ẹ ti wà defiled. Pastor, lawyer, Professor Ọ̀ṣínbàjò, ẹ lọ síwájú Ọlọ́run, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní tẹ́ jẹ́ kí àwọn Fúlàní máa pa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wà ní ọrùn yín, ó wà ní ọwọ́ yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Tí ẹ bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn, ẹ̀yin gan ẹ bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì, ẹ̀yin gan ẹ rí ìbínú Ọlọ́run, ẹ̀yin gan dẹ̀ mọ̀ bó ṣe jẹ́. Tí Ọlọ́run bá kápá Nebuchadnezzar, tí ó wèsì àwọn ọmọ Eli, tí ó gba adé lórí King Saul of Israel, Ọlọ́run á deal pẹ̀lú yín. Ọlọ́run kápá yín. Ẹni tí Ọlọ́run ò kápá does not exist. Ọlọ́run ò tí ì dá bẹ́ẹ̀ ni tí ń ṣe rí. Ẹ̀yin governor of Nigeria, Yorùbá governors, first of all, Governor lawyer Akeredolu, gbogbo yẹn lọ gba law degree, but ẹ kò wúlò fún yín, kò wúlò fún orílẹ̀-èdè yín. Governor Akeredolu, as educated as you are, I put it to you, you are a moronic idiot. You are a Yoruba bastard for a Yoruba man, for a Yoruba governor. Ẹ̀yin sọ wípé àwọn ọmọ Yorùbá tó ń jà fún self agitation, self determination, self independence, ẹni wọn ò tó bẹ́ẹ̀, torí pé kí ni? Treasonable act là ń ṣe. Níbo lẹ kàwé dénà? Sójú ìwé lẹ kà ní àbí ẹ̀yìn ìwé? Pásọ Olúrótìmí Akérédolú, you call yourself a lawyer. Ṣé ẹ̀yin ò mọ̀ pé 1945 Charter, United Nations Charter, ó wà ń bẹ̀ yìí pé indigenous people ní right láti ask for self-determination? Tó bá fẹ́ exit Ìlú rádaràda rédèrèdè tẹ sọ Nàìjíríà dì, ká a lè lọ. Ìgbò lè lọ tó bá fẹ́ lọ because indigenous ni wọ́n. Wọ́n ní èdè tiwọn, wọ́n ní àṣà tiwọn, wọ́n ní ìwà tiwọn. Ṣé ìwà Fúlàní ó bá ìwà Yorùbá lọ? Èdè kan náà là ń sọ, ìwà kan náà là ń wù. Èwo ló bá lọ́nú ẹ̀ tẹ fẹ́ force Nàìjíríà lé gbogbo nations bíi 15 tó wà Nàìjíríà lórí? Pásọ Akérèdọ́lù, òun ṣe pásọ, lọ́ọ̀yà Akérèdọ́lù, Governor Akérèdọ́lù, àṣọmọàlè pọ̀ nínú yín. Ẹ kàn ẹgbórúkọ lórí, ẹgbóyè lórí ni, ẹ ní làákàyè. Ajẹkẹ́ni máyò ni yín, ẹ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n táyìn bá lẹ́ẹ̀ níbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run náà ò ní tijú yín. Pásọ Akérèdọ́lù, mo wà níbi tí mo wà, tọ́bọ̀ ẹ̀ bá lè ká mi gẹ́gẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò ní fi ọwọ́, Ọlọ́run ò ní gbà ẹ́ láyè, torí ìkẹyàn ni ẹ́. Ìlú ẹ, ìlú Oǹdó dẹ̀ ní àwọn kíní burúkú Fúlàní yìí tí ń ṣe ọṣẹ́ burúkú. Wọ́n wọnú ṣọ́ọ̀ṣì lọ, wọ́n pa èèyàn sí ẹlọ́run. Ó mà jọ ń riot. Wọ́n ti fi bọ́n, wọ́n ti fi dí ẹ lẹ́nu. Ó dẹ̀ péré ẹ ní lọ́ọ̀yà. You are a disgrace. Gbogbo yín tẹ̀ ń pera yín lọ́ọ̀yà, tẹ́ ẹ lè dìde kẹjà fún orílẹ̀-èdè Yorùbá, tẹ̀ ṣáà ń sọ pé Fúlàní Fúlàní ni ẹ, treasonable act ni. Ọmọ àlè ni yín, ẹnu mi gbà, ọmọ àlè, ògidì ọmọ àlè ni yín. Ẹ fẹ́ bá Nàìjíríà kú. Ṣé Ọlọ́run ló sọ Nàìjíríà kalẹ̀, àbí Lord Lugard ló sọ irun wájú pọ̀ mọ́ sí pàkọ́? Ṣé amalgamation tó ti expire láti year 2014 kò tí ì tó ká ṣí fìlà wèrè lórí ni, tí ẹ̀yin wá ń sọ pé táwa bá béèrè fún self determination, treasonable act ni, tọ́lọ́pàá bá gbé wa, ó gbé wa nìyẹn? Governor Akérèdọ́lù, ọmọ ìwà ọmọ àlè lẹ́ ń wù. Ọlọ́run tó dẹ̀ gbé yín sípò, ó lè yọ yín kù ńbẹ̀, torí Ọlọ́run yọ Sọ́ọ̀lù, ọba Israẹli, ó yọ kù ńbẹ̀, ó pàdánù. Ọlọ́run yọ priest tó tiẹ̀ jẹ́ priest, ọ̀sán kan òru kan ló wèsì àwọn ọmọ ìdànù, torí ìwọ lórí burúkú tí ẹ̀ ń wù yìí náà ni. Tí ẹ̀yin go ò bá ṣọ́ra ṣe, àti ń fi àdúrà ràn yín lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ gùn lẹ́mìí. À á bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run pé kó take yín away, torí pé kí ni? Apànìyàn ni yín, ìkà ènìyàn ni yín, ajẹkẹ́ni máyò ni yín. À á bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ọmọ Yorùbá ògidì kán gbé ohùn sókè sí Ọlọ́run ọba, kí wọ́n pe Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, kó dáa, kó bẹ̀rẹ̀ sí ní dájọ́ fún yín. Orí position governor lẹ́fẹ́ jókòó sí. Ẹ mọ̀ pé Ọlọ́run ló ń gbèyàn sínú ipò. Tí Ọlọ́run bá dẹ̀ máa yọ yín, kò ní béèrè lọ́wọ́ ẹnì kankan, á yọ yín gẹ́lẹ́ ni. Tí Ọlọ́run bá lè mú Nebuchadnezzar kúrò lórí oyè, tó bá lè mú Alexander the Great kúrò lórí oyè, tó lè mú Hitler lọ, Abacha dà lẹ́nì? Àwọn tó tiẹ̀ ní agbára jù yín lọ, tó ń lórúkọ jù yín lọ, Ọlọ́run yọwọ́ wẹ́rẹ́, kò sí nǹkan tẹ́nìbọ̀dì lè ṣe sí. Abẹ́yìn rẹ́ni tó pe Ọlọ́run lọ́ọ̀yà ní ṣètì rẹ́ni tó challenge Ọlọ́run, tó wí ní Ọlọ́run rí. Ẹ máa bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Màmá yín kú lẹ́nu ọjọ́ 3 yìí, chọ́ọ̀chì lẹ gbé lọ. Tó bá jẹ́ pé Fúlàní lẹ fẹ́ tẹ̀lé, ẹ̀ ṣe gbé lọ sí mọ́ṣáláṣí Fúlàní, kẹ́ni kó bá yín gbàdúrà sí kẹwàá, tí Fúlàní wá di ọba lé yín lórí, tẹ́ ń ṣe bí apọ̀dà amùsùà tó ti fi okun gbàǹtẹ́ náà, tí ẹ̀ mọ tẹ́ ń ṣe mọ́, wọ́n ti dà yín lọ́pọlọ rú. Kì í dẹ̀ ń ṣe pé wọ́n dà yín lọ́pọlọ rú, ń tẹ́ fẹ́ jẹ òjẹ́ ẹgbọ́n ni. Gbogbo ọtí, gbogbo ń tẹ́ jẹ́ yẹn, òun lè gbogbo ẹ̀ lè máa pọ̀ ní agbára ògo tó ń jẹ́ ti Ọlọ́run. Kò sí ohun tí ò kí ń tán except the grace of God. Grace Ọlọ́run yẹn, àwa pray pé kí Ọlọ́run kó yọ kó lórí yín. Favour Ọlọ́run tẹ́ ẹ̀ enjoy, tẹ́ fi rò pé ní agbára lórí àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ aláìní, à á sọ fún Ọlọ́run bó ṣe ń pe Ọlọ́run, à á pe Ọlọ́run pé kó gbà kó lórí yín. Ìka ènìyàn ni ẹ o, Pastor Akérédolú, ìka ènìyàn. You are a wicked man, you are a foolish man. Ẹ kàwé, ẹ ká làákàyè, ẹ kàwé, ẹ kọ́gbọ́n orí, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run lè ní ìtìlẹ̀ àṣọgbọ́n, òun ní ìbẹ̀rẹ̀ ọgbọ́n. Ẹ fi ti Ọlọ́run ṣe, ẹ rò pé ẹ ti ní agbára ju Ọlọ́run lọ. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́.
Á jẹ́ fún yín. Tiẹ̀ lọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin governor tó kù, Sanwó-Ogbó, Sanwó-Okú, Sanwó-Olú, amúgbálẹ́gbẹ̀ẹ́, ó kù díẹ̀ kó máa gbé Chief Tinubu, kó máa gbé rìn. A whole governor of Lagos tó ń ṣe bí apọ̀dà apọ̀dà mùsùà ní Lagos ń bẹ̀ yẹn, wọ́n ń gbé èèyàn ní ọ̀sán gangan. Ẹ rí nǹkan tẹ́ máa ṣe sí. Fúlàní ń dá àrà kára ní orílẹ̀ bàbá ọmọ Yorùbá, ó rí nǹkan tó máa ṣe sí nítorí pé ọmọ àlè nìwọ náà. After all, ìwọ náà kì í ṣọmọ Èkó. Sanwó ogbó, sanwó okú, òun jẹ́ kí wọ́n máa pa àwọn èèyàn sí ilẹ̀ Yorùbá, ó dẹ̀ dákẹ́. Kí ló tiẹ̀ fẹ́ ṣe nígbà tó jẹ́ pé bàbá ńlá bàbá ẹ Tinubu ló ń control ẹ? Kò sí ní tó fẹ́ ṣe, ó lọ́gbọ́n kankan lórí fún tiẹ̀. Ẹ̀dẹ̀ ń ṣèkó báṣubàṣu. Wọ́n ti ná ọmọ tálákà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá délé ọlá, wọ́n máa ń tẹ̀ báṣubàṣu ni. Àti wá àti Tinubu, torí pé ẹ ti délé ọlá, Ọlọ́run gbà fún yín ni. Ẹ wá débẹ̀ tó ẹ̀ ń tẹ̀ báṣubàṣu, ẹ̀ ń tẹ̀ rédèrèdè, rádaràda, mọ̀yànmọ̀yàn. Kì í ṣe mímọ̀ ṣe yín, ohun ẹlẹ́dàá ni. Ọlọ́run kò sẹ́ni tí ò lè gbé ire fún, bó ṣe òun ló ṣe ń ṣe ọlá ẹ̀. Ó wá gbé yín débẹ̀, ẹni kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́, ẹ máa tẹ́ ni. Làálàá tó rèké yín, ilẹ̀ náà ló ń bọ̀. Ẹ máa tẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Mi ò sọ nítorí pé mo ní agbára, mo sọ nítorí pé mo mọ bí Ọlọ́run ṣe ń deal pẹ̀lú àwọn èèyàn aṣe bí èèyàn báyìí. Ẹ máa tẹ́, ẹ máa fà tẹ́tẹ́ dì ní ọ̀dọ̀ Elédùmarè. Sanwó-Olú, ó ti sọ Èkó dìdàkudà. Omi ń gbé ilé lọ, kò sí drainage, kò sí good roads. Ẹ dẹ̀ ń pa billions upon billions. Gbàtọ́ ṣe jẹ́ pé ẹ̀yin pẹ̀lú Haúsá àti Fúlàní lẹ́jọ́ ń ná. Wọ́n ti support wa, wọ́n ti sọ di Sokoto Jankara market. Gbogbo Fúlàní àti tó mọ right here from the left àti tí ò mọ right here from the left, gbogbo wọn ló ń jọ̀gá lórí ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀kàwé, ẹ̀ka nothing, ẹ̀ ní làákàyè. Sanwó-Olú, wàá bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Tó bá jẹ́ pé o believe pé Tinubu òun ni bàbá ẹ̀ tó fi ẹ́ sí orí oyè, èmi wá sọ fún ẹ pé Ọlọ́run tèmi ló gbà fún ẹ. Níjọ́ tó bá máa mú ẹ kó ń bẹ̀, ẹ̀tẹ́ ló máa fi kó ń bẹ̀. Ẹ ti rí gbogbo nǹkan ribiribi tí bàbá wa Awólọ́wọ̀ ṣe, ẹ dẹ̀ ń bàjẹ́ one by one, ẹ ń bàjẹ́. Gbogbo bá ṣe ń bàjẹ́ yẹn lọ́lọ́run kọ́lẹ̀ bọ̀. Gbogbo ìbàjẹ́ ṣẹṣẹ yẹn, ó máa darí wá sínú ilé yín, ó máa darí wá sínú ẹbí yín. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní bà gbogbo nǹkan tó da nínú ayé yín, á bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ fẹ́yìn náà, torí ẹ̀ ń bà ilẹ̀ Yorùbá, ẹ̀ ń bàjẹ́ fún àwọn ọmọ Yorùbá, ẹ̀ ń tọwọ́ bojú ẹ̀yin Olódùmarè. Ọlọ́run àwa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Àwa ò lágbára o. Kẹ́ wò mí dáadáa, mi ò ní agbára, mi ì lówó, ṣùgbọ́n mo lẹ́jẹ̀ lọ́rùn, mo dẹ̀ ní Ọlọ́run. So gbogbo agbára tẹ bá ní, ẹ lọ sà, ẹ lọ sà á. Tẹ bá fẹ̀ṣẹ̀ wẹ̀ tán, kẹ tún gbé ẹ̀jẹ̀ ènìyàn kẹ máa mú níjọ́ kan ní gbogbo ẹ̀ máa súnko. Babaláwo yín máa kú, oníṣègùn yín sẹ́ ó máa lọ sọ́run àpáàdì, ikú máa padáhùn ṣe yín. Kò sí ẹni tí ó ní agbára tó ní agbára ju Ọlọ́run lọ. Ikú yìí náà ló máa pa gbogbo wa. Ẹ̀yin ọ̀jẹ̀lú, ọ̀jẹ̀lú dápẹ́rẹ́ yín lóṣèlú, ó bẹ̀rẹ̀ lórí Gbàjàbíàmílà. Gbàjàbíàmílà, another bastard ni wọ́n náà. Ọmọ Èkó bastard, ọmọ Yorùbá bastard, lawyer bastard, educated illiterate, moronic imbecile. Ó wà ní wọ́n fi ẹ́ ṣe house speaker. Gbogbo ohun tí Fúlàní bá fẹ́ ló ń assent to, torí pé kí ni tọ́ bá ní kólúkálukú máa lọ sílùú ẹ̀ ń sìn, wàá gba Sókótó lọ àbí Gòǹbè ló fẹ́ gbà lọ. Ilẹ̀ ọmọ Yorùbá yìí náà dẹ̀ ló sì fẹ́ gbé. Ọmọ àlè ni ẹ́. Ilẹ̀ yẹn náà ò ní gbé ẹ̀, ilẹ̀ yẹn gan ò ní gbé ẹ̀. Àwọn onílẹ̀ máa bá ẹ jà, ilẹ̀ afọkọ́yẹrí máa bá ẹ jà. Ẹ̀jẹ̀ àwọn ọmọ innocent people tẹ́ pa sí Lẹ́kí, ó máa bá ẹ jà, ó wà lọ́wọ́ ẹ. Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní bí ẹ, ó máa bí ìdílé ẹ títí dé ìran kẹta àti ìran kẹrin, torí pé kí ni? Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbàjàbíàmílà, ọmọ àlè Yorùbá ni ẹ. Gbogbo bó ṣe ń pè sẹ́yìn Tinubu, gbogbo ohun tí Tinubu bá ṣe Láàrin Èkó ló fọwọ́ sí. Ọmọ àlè ni ẹ́. Anílẹ̀ dẹ̀ máa bá ẹ jà. Àwọn tó ní ilé ayé gan máa bá ẹ jà. O máa rí ìbínú Ọlọ́run, àyàfi tẹ bá ṣe òtítọ́, tẹ bá ṣe òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Torí pé kí ni? Ọlọ́run ló dá wa sí ilẹ̀ Yorùbá. Oǹdó ni o, Ìjẹ̀bú ni o, ibikíbi tí ọmọ Yorùbá bá wà, Ọlọ́run ló dá wa síbẹ̀ tí ò mú wa lọ sí ilẹ̀ aṣáko. But ẹ fẹ́ sọ ìlú wa, ẹ fẹ́ dorí ẹ̀ kodò, ẹ fẹ́ sọ wá di ọmọ atọrọ jẹ, ẹ fẹ́ sọ wá di àlùmọ́ngìrì, káwọn ọmọ wa máa tọrọ jẹ, káwọn daughters wa máa ṣaṣẹ́wó kiri, káwọn boys wa máa ṣe yahoo yahoo. Ẹ fẹ́ nígbà tó lọ léèwé tó ń ríṣẹ́, nǹkan kan ló fẹ́ fi maintain ara wọn, even though kì í ṣe the right way nìyẹn. Ṣùgbọ́n iṣẹ́ mélòó lẹ dálẹ̀? Ẹni kí gbogbo wọn lọ dáṣẹ́ lẹ̀. Kì í ṣe tó bá lówó lọ́wọ́ ló máa dáṣẹ́ lẹ̀. Ẹ ti ruin banks àti Sàràkí ni o, àti gbogbo ẹ̀yin tẹ́ pera yín lólówó olówó Nàìjíríà, tẹ́ dákẹ́, tẹ́ ń wo Fúlàní kan máa ń gbé àwọn èèyàn yín pa. Idà ò ní kò nínú ilé yín. Bí Ọlọ́run ṣe sọ fún David nìyí, bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ David tó, nígbà tó pa èèyàn kan ló pa o, Uriah the Hittite, lẹ́yìn tó gbàyàwó ẹ̀, ó pa. Ẹ̀yin ò tiẹ̀ gbàyàwó anybody, ẹ̀ ń pa àwọn ọmọ ọlọ́mọ ni. Kì í ṣe 100, kì í ṣe 1,000 lè ti jẹ́ kí Fúlàní pa. Gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn ló máa ké. Wọ́n máa ké sí Ọlọ́run bí ẹ̀jẹ̀ Abel ṣe ń ké nígbà tí Kéènì ẹ̀gbọ́n ẹ̀ pa. Ẹ jẹ́ ẹ̀gbọ́n wa, ẹ jẹ́ bàbá fún wa, ẹ jẹ́ uncle fún wa, ẹ ń jẹ́ kán máa pa wá bẹ́ẹ̀ ni pé à ń lẹ́jẹ̀ lọ́rùn ní iwájú Ọlọ́run. Àdúrà yín ò lè gbà mọ́. Àdúrà yín ti become an abomination. Ọlọ́run sọ pé ẹ sọ fún ènìyàn búburú pé kò lè dára fún wọn, kò lè dára fún yín. Gbogbo èyí tẹ́ lọ́wọ́ sínú pé kó máa gbé wa pa, gbogbo èyí tẹ́ jẹ́ kí Fúlàní kó máa fi ojú wa gbolẹ̀, kó máa fi ọlá wa gbolẹ̀ àsọmọ Yorùbá. Ọlọ́run sọ fún David, nǹkan tó bá wù yín kẹ́ pé Dàwúdà, ó ní kẹ́ni pé ló fẹ́yàwó máa fún ẹ̀, ṣùgbọ́n èyí tó ṣe yìí, ó ti di ìbínú sí òun Ọlọ́run. Ó mú ọkọ ọlọ́kọ, ó pa, ó fún ìyàwó ẹ̀ lóyún. Kátẹ̀ ní pé ẹ fúnyàn lóyún, ẹ gba ìyàwó oníyàwó ni, àní bí i nítorí pé ẹ love ìyàwó ẹ̀ ni. Ẹ̀ ń pa àwọn ọmọ aláìní, àwọn ọmọ aláìní tẹ́ rò pé wọn ò lénìyàn, but ẹ̀jẹ̀ tó ń run nínú veins yín ló run nínú veins àwa náà. Ṣùgbọ́n àmọ̀rí ò bá kú ni. Ebi ń pa ẹnìkan kò kàn yín. Tí àwọn ọmọ tiyín bá ti ń jẹun, tí àwọn ìyàwó yín bá ti ń ṣe fàlàfàlà, tó ń múra kiri, tó ń nílé lórí, tó ń ní mọ́tò nídìí, ẹ kí nǹkan tó ṣẹlẹ̀ sí mi nínú mẹ̀kúnnù. Ẹ gbọ́ o, Ọlọ́run kan sọ pé ẹni tó bá tọ́jú mẹ̀kúnnù, ó yá àwọn olówó ni o, wọn ò dẹ̀ ní jẹ́ ń gbèsè. Ṣùgbọ́n àwọn ọmọ mẹ̀kúnnù tẹ́ ń pa yẹn, bẹ́ẹ̀ bá ti fẹ́, tẹ́ bá kọ̀, àlámọ̀rí àwọn ọmọ mẹ̀kúnnù yẹn ló máa gbé ìbànújẹ́ wá bá yín nílé. Àwọn tẹ́ ń pa, tẹ́ ń fi ṣòwò, tẹ́ ń fi ṣe oríṣiríṣi tẹ́ fẹ́, tẹ́ fi wọ́n ṣe voodoo, ẹ̀jẹ̀ wọn máa bẹ̀rẹ̀ sí ní ké lórí yín. Àti wọ́n Gbàjàbíàmílà ni o, àti wọ́n Sàràkí ni o, àti Sanwó-Olú ni o, àti Akérèdọ́lù ni o, gbogbo yín tẹ́ pera yín ní governor, tẹ́ ń rule like emperors, ẹ rí ìbínú Ọlọ́run, ẹ rí ìjàgbàdì Ọlọ́run, ẹ mọ bí agbára Ọlọ́run ṣe tó. Ẹni tó Ọlọ́run dá tí ò lè mú kò tí ì dá. Ẹ̀yin obìnrin olówó Nàìjíríà, Àbíkẹ́ Dábírí, ìwọ náà ní position Nàìjíríà lọ tó ń ṣe báṣubàṣu, ó dẹ̀ péré lọ́mọ Yorùbá. Ẹ jẹ́ kó máa pọ́ ọmọ Yorùbá. Wọ́n ṣe ń pa wọ́n sí Kútọ́nù ló ń pa wọ́n sí Liberia. Tó bá wá jáde, wàá máa sọ kótókótó kátàkátà lẹ́nu, torí pé Ọlọ́run gbé ẹ sí ipò tó lọ sókè yẹn. Bẹ́ẹ̀ náà Ọlọ́run ṣe máa mú ẹ wá sílẹ̀. Kò ń ṣe ẹ̀dá kan ló máa mú ẹ wá sílẹ̀. Ọlọ́run ọba tó gbé ẹ dépò yẹn, tó dẹ̀ rí pé o lò fún nǹkan tó ń gbé ẹ lọ síbẹ̀ fún, òun náà ló máa mú ẹ padà. Àwọn ọmọ tó fi sísàlẹ̀ tó rò pé wọn ò jẹ́ ènìyàn yẹn, ibẹ̀ ló máa padà sí pẹ̀lú ògo Ọlọ́run. Madam Alakija, the billionaires of Nigeria, ẹ kú gbádùn, ẹ lówó lọ́wọ́, ẹ níbẹ̀rù Ọlọ́run. Mrs Alakija, ṣé bá bí amọ nìyí kẹ́yìn má tiẹ̀ lè sọ̀rọ̀, ẹ̀yin tẹ̀tún lẹ lówó lọ́wọ́, Tẹ̀tún pera yín ní kiriyó, ẹ pera yín ní Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì ti yín, abẹ́ ilé yín nìkan lẹ́tí ń jẹ dòdò onídodo. Ẹ lè jáde kẹ́ sọ fún Buhari bí Babangida tó dẹ̀ gbé oil block lé yín lọ́wọ́ ni pé kí ló dé tó àwọn ẹbí ẹ̀ ń pa àwọn èèyàn ti yín. Kò ẹ̀yin ò kí ẹ̀ ṣe bá àwọn ọmọ tí yín wà secured, àwọn ọmọ ọmọ yín wà secured. Mrs. Alákìjà, ẹ̀jẹ̀ àwọn ọmọ tẹ́ ń pa tẹ́yìn náà ò sọ̀rọ̀ sí, tẹ́ jẹ́ kó lọ bẹ́ẹ̀, ó máa bí yín o. Thank God ẹni Christian ní ẹ lọ ka Ezekiel chapter 3. Èmi sọ fún yín o, Olúwa máa bí yín o. Ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní yẹn ó wà lọ́wọ́ yín, ó wà lọ́rùn yín o. Gbogbo agbára tí gbogbo yín bá ní, ẹ máa sà, ẹ máa sà, ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Gbogbo ẹ̀yin olówó Nàìjíríà lákọlábo tí ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ lọ síwájú Ọlọ́run kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Nítorí ọdún tuntun tó ń bọ̀ yìí, ọdún tuntun 2023 tá ń bọ̀ yìí, ẹ gbọ́ etí kẹ́ gbọ́ dáadáa. Tí ẹ bá gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa ṣí tẹlifíṣàn yín kẹ́ máa wo Pásítọ̀ Adébáyò, ẹ máa wo Pásítọ̀ Adéjùlúlẹ̀ or whatever tí orúkọ àwọn alàgbà yẹn ń jẹ́. Ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ lé most of you lórí. Ìbínú Ọlọ́run, ìjàngbàdì Ọlọ́run, ẹ máa rí ní 2023. Àtẹ̀yìn olówó ni o, àtẹ̀yìn ọlọ́lá ni o, àtẹ̀yìn gómìnà ni o, àtẹ̀yìn amúgbálẹ́gbẹ̀ẹ́ ni tẹ́ ń support Fúlàní kó máa gbé àwọn ọmọ Yorùbá pa. Ní iwájú Ọlọ́run àti ènìyàn tí èèyàn kì í pè jẹ́rìí, ìbínú Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀ lẹ́yìn lórí. Àfi kẹ́ lọ túbá. Tí ẹ bá túbá, ẹ rí ìjàngbàdì Ọlọ́run. Lóòótọ́, ọmọ mẹ̀kúnnù ò lè ṣe nǹkan kan fún yín, wọn ò ní agbára. Àwọn ọmọ tó ń rò oúnjẹ òòjọ́ jẹ ìmí inú àwọn abiyamọ wa, wọ́n fẹ́ máa ta ọmọ wọn láti jẹun. Ẹ fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fẹ́ sọ di aṣálẹ̀ nítorí pé ẹ fẹ́ jẹun lábẹ́ Fúlàní. Owó tí ẹ̀ ń rí, ọlá tẹ̀ ń rí, Ọlọ́run ti gbélé yín lé lórí, kì í ṣe Fúlàní ló fún yín. Ṣùgbọ́n nítorí pé Fúlàní ó mọ̀ bẹ̀ dání, ó mú bọ̀ dání tó fi ń threaten yín. Ah, you cannot talk truth to power. You cannot talk truth to power. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ ní ìfòyà Ọlọ́run, ẹ wo àtúbọ̀tún yín, ẹ wo ọjọ́ àsùn yín, ẹ wo ìgbésí ilé ayé àwọn ọmọ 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 yín. N tí ẹ̀ ń jẹ lẹ́nu right now nìkan lẹ́mọ̀. Ẹ rí ìbínú Ọlọ́run, ẹ rí ìjàngbàdì Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀ torí pé kí ni, ọmọ Ọlọ́run ni mí. I'm an oracle of the living God. Ohun tó lọ́run tó ṣe save ẹ̀mí mi from cancer in 22 years ní pé kí n kéde fún yín pé kẹ́ lọ ní ìbẹ̀rù òun. Ó ní èmi ni Ọlọ́run, Ọlọ́run àná, Ọlọ́run èní, Ọlọ́run ọjọ́ gbogbo. Èmi tí mi ò yí padà. Ọlọ́run ò yí padà. Ọlọ́run ò ní torí pé ó fún yín ní ọlá kó gbà yín láyè kẹ́ máa ṣe rádaràda rédèrèdè, kẹ́ máa pa ènìyàn. Bàbá Tinubu, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́, ẹ kú ètò ìlú tó fẹ́ ṣe. Ṣé ẹ̀yin ló yẹ kẹ́ tó lè fẹ́ jẹ president ládùúrú gbogbo ohun tí Ọlọ́run ti fi dá yín lọ́lá at 87, at age 87? Àmọ́ bóyá Parkinson lẹ́ní, bóyá amnesia ni, I don't know what it is, but at your age tó yẹ ká máa yan àwọn ọmọ lábẹ́ yín, àwọn surrogate yín, àwọn adherent yín, àwọn cohort yín, kẹ́ máa fà wọ́n síwájú, ẹlẹ́yìn lẹ fẹ́ jẹ́. So ẹ fẹ́ máa lọ tọ̀ sí White House, ẹ fẹ́ máa lọ tọ̀ sí Aso Rock fún wọn. Ẹ lágbára, ẹ lágbogbo ẹ, ṣùgbọ́n ẹ níbẹ̀rù Ọlọ́run. Bàbá Bọ́lá Tinubu, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, ìpayà Ọlọ́run ò sí lọ́kàn yín. Ẹ dẹ̀ nífẹ̀ẹ́, ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n ẹ fẹ́ kí àwọn ọmọ Yorùbá máa yáàyè yín kán lọ vote fún yín. Tẹ́ bá wọlé, kí lẹ fẹ́ dà? Tẹ́ bá wọlé, kí lẹ fẹ́ dà? Àwọn Fúlàní tẹ́ tán gbà yín láyè pé kẹ́ wọlé yẹn, àwọn náà ló máa pa yín. Ẹ lọ kọ sílẹ̀, ó ti wà nínú ìwé Olódùmarè pé òun ò fẹ́ kẹ́ jẹ́ kí ní ìṣùgbọ́n ẹ fẹ́ jẹ́ báyìí túláàsì. Ẹni tó bá ṣe nǹkan tí èèyàn kan ṣe rí, ojú ẹ̀ á rí nǹkan tí ojú èèyàn rí. Ìlú lẹ́wà ńgbà tí wọ́n lẹ́yìn náà wà ní àwọn tó ń jẹ́ kábíọ́lá kó lọ, even though ẹ̀ ń pariwo pé you are for Yorùbá nation, irọ́ lẹ pa. Alátẹnujẹ níyẹn kàn ń sọ ni. Ẹ fi gbogbo owó kó owó sílé sí, kọ́bọ̀ kan ò ní bá yín lọ sọ́run. Thank God ẹni màlẹ́ ní àmọ́ bóyá òrìṣà ní, torí gbogbo gbogbo òrìṣà ilé ayé lọ́ ń bẹ̀wọ́ tì yín. Tẹ bá ní màlẹ́ ni yín, níjọ́ tẹ bá kú, pósí kan náà ló máa fi sin ẹyọ kan. Ẹ lè ní kó fi 24 karat gold ṣe o. Dédé wa náà ló ṣe. Àwọn ọmọ tẹ kó jọ, àwọn ọmọ mòlù ẹ̀, àwọn náà máa tún yí yín kò nínú pósí yẹn, tó máa gbé pósí gold yín, tó máa lọ tà dànù. Bàbá Tinubu, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, ẹ̀jẹ̀ àwọn èèyàn ó wà lọ́rùn yín. Ẹ wá wí tán, ilé fẹ́ Kírísítẹ́nì. Ṣé Kírísítẹ́nì ni ìyàwó yín tí ò lè sòótọ́ ọ̀rọ̀ fún yín? Rẹ̀mí, ó kú iṣẹ́. Ṣó ti ká ìtàn Ananias àti Sàfírà? Irọ́ lásán ló pa fún Holy Spirit, tó Holy Spirit wó wọn mọ́lẹ̀. Gbogbo iṣẹ́ ibi tí ọkọ ẹ̀ ń ṣe ló endorse. EndSARS, ọkọ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, ọmọ ọkọ ẹ̀ gan mọ̀ ń pa ẹ̀. Ẹ̀ ń paná mọ́ wọn lójú, ẹ̀ ń fìbọn ba ayé wọn jẹ́. Ọmọ tiẹ̀ tó wà London, tó wà nínú cocaine addiction, ò rá bàbà lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa bá mi yọ ọmọ mi kúrò ní ìgbèkùn. Ṣùgbọ́n nítorí pé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá wà lọ́rùn ẹ̀, ọmọ yẹn ò ní kúrò ní ìgbèkùn, kò ní kú. Torí ní tó bá fẹ́, what you want done to you should be done to other people. O ò yọ àwọn ọmọ Yorùbá kúrò ní ìgbèkùn, ó wá fi kí Ọlọ́run. Ọlọ́run ò ní double standard. Ìhà tí o bá kọ sí ènìyàn, òun náà ló máa kọ sí ẹ. Òṣùwọ̀n tó bá fi wọn nǹkan fún ènìyàn, òṣùwọ̀n yẹn náà ló máa lò fún ẹ, the same weight. So kẹ́ lọ fi gbogbo billion dollars yín, kẹ́ lọ fi wo ọmọ yẹn ní London, ní psychiatric ibi tẹ́ gbé sí, kò lè sí answer o, àfi tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Èmi tí mo sọ ní kì í ṣe pé ìyẹn ò ń ṣèpè. Gbogbo ohun tẹ́ bá gbèrò fún ọmọ Yorùbá, ó máa máa ṣẹlẹ̀ sí orí àwọn ọmọ yín àti grandchildren yín. Tẹ́ bá pa wá, tá a kó èèyàn kan mọ́, mo fẹ́ wo ẹni tí bàbá Tinubu tẹ́ fẹ́ rule. Ẹ wà ní Nàìjíríà, àwọn herdsmen ń pa wá lọ́tún lọ́sìn, wọ́n ń bá àwọn ọmọ wa sùn. Ẹ dẹ̀ dákẹ́. Ẹ̀ tí wọ́n ní ẹ̀yin lẹ gbé Buhari wọlé with over 35 billion. Ó wá jẹ ààrẹ lórí wa tán, ó ń pa àwọn ènìyàn yín. Ẹ sọ̀rọ̀, ẹ sọ nǹkan kan. Ẹ̀yin àti Akérèdọ́lù, ẹjọ́ ń pass baton pẹ̀lú ra yín. Bọ́n ṣe ń pa èèyàn lẹ́kọ̀ọ́ ló ń pa èèyàn lóńdó. Àtẹ̀yìn àti Akérèdọ́lù, ẹ sọ nǹkan kan. Ẹ dẹ̀ lẹ́ lágbára, ẹ̀yin governor, ẹ̀yin afọbajẹ́. Ẹ wá ní kí Ọlọ́run kó dákẹ́ kó máa wò yín. Tó bá ń wò yín, ń fún yín ní àsìkò kẹ́ lọ túbá ni. Tí ẹ bá túbá, Ọlọ́run Elédùmarè alápá kábíkábí, aṣèyí tó hun Elédùmarè, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀nú ọ̀fìn, á gba àwọn ọmọ Yorùbá kò lọ́wọ́ yín. Òun náà ń pè ní Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. Tí ẹ bá rò pé ẹ ti capture wa, màá sọ fún yín pé Ọlọ́run là ń pè ní the Lion of the tribe of Judah, kìnìún ẹ̀yà Judah, á gbà wá ní ọwọ́ yín. Kò sí agbára tí ẹ wá lè ní, ẹ lè kápá Ọlọ́run Elédùmarè. Àádá ìmàlẹ́lẹ́pẹ̀lá yín ni o. Akóredé Àbíkẹ́ Akérèdọ́lù, ìgbàgbọ́ ní ìwọ́ péré. Wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ, wọ́n ń pa ṣọ́ọ̀ṣì, wọ́n ń wó ṣọ́ọ̀ṣì bolẹ̀. Inú ṣọ́ọ̀ṣì wọ́n ti pa èèyàn sí ẹ lọ́rùn. Kò sí ní tó sọ, torí pé Tinubu ní tó bá mi fẹ́ńkẹ́. Ẹ sọ Tinubu di òòṣà. Tinubu is a human being, it's not a spirit. Tí Tinubu bá dẹ̀ jẹ́ spirit, evil spirit ni, torí gbogbo nǹkan tó ń ṣe sílẹ̀ Yorùbá, ó ń ba ilẹ̀ Yorùbá, ó ń ba ojú wa jẹ́, ó dẹ̀ ń ba inú Ọlọ́run jẹ́, torí pé inú Ọlọ́run ò dùn fún nǹkan tí Tinubu ń ṣe. Ọ̀rọ̀ mi ò pọ̀, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Mo fẹ́ kẹ́ láti yín lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ní PVC wọn lọ́wọ́. Ìyẹn ló ń pè ní personal violent card. Violent card ní tẹ́ pé tẹ́ bá jáde gan, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, àwọn jágbà, àwọn gbẹ́ẹ̀lú ẹ̀, àwọn ọmọ mọ́ọ̀lù ẹ̀, wọ́n máa gba gbogbo káàdì tẹ́ kó dání, wọ́n máa kó fẹ́ni tó fẹ́ kó fún. Ẹ gbàgbé pé bàbá Tinubu òun lọ̀gá àwọn MC Olúọmọ. Ta ni MC Olúọmọ? Ọmọ mọ́ọ̀lù ẹ̀. Àwọn assassin wọn tó kó jọ, tó sọ wọ́n di kingpin sẹ́kọ̀ọ́. Àwọn yẹn lè fẹ́ lọ vote fún. Tójú ò bá tiẹ̀ tí gbogbo yín. Bàbá 87 tí speech ẹ̀ ti ń become slurred, Tí àmọ́ tó ń sọ, tó má béèrè irú, wọ́n máa sọ̀rọ̀ ọgbá. Ìyẹn lè fẹ́ fi jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá. Ládùúgbò gbogbo ọmọ Yorùbá tí Ọlọ́run dá sí orílẹ̀-èdè ayé, bàbá Tinubu lè fẹ́ fi jẹ president. Ládùúgbò gbogbo nǹkan tí ó ti ṣẹlẹ̀, ẹ wàá rí èèyàn mú, bàbá Tinubu lè fẹ́ fi jẹ́. Is the worst of your Yorùbá láti represent yín anywhere in the world. Bàbá Tinubu náà lọ́nà cocaine charges wọ́n sì wà lamẹ́ríkà, wọ́n ń launder money káàkiri. Irú president yẹn lè fẹ́, president tí ò níyì, tí ò lọ́lá. Ó lọ́lá, ọlá olè, ọlá apààyàn yẹn lọ́lá. Ìyẹn kọ́ ló ń pè lọ́lá. Ọlá ẹ̀tẹ́, àbùkù, ọlá tó máa kọjá táwọn èèyàn máa gbé wọn ṣépè, òun lọ́lá Tinubu. Ṣùgbọ́n tẹ bá ní àwọn ẹni tẹ fẹ́ vote fún nìyẹn, ẹ̀yin ọmọ Yorùbá, ó kù sí yín lọ́wọ́ o, ó kù sí yín lọ́wọ́. Ẹ̀yin ọmọ Èkó gan, ojú gbà mí tì fún yín. Ojú gbà mí tì ẹ̀yin ọmọ Èkó, tọ́lọ́ ọmọ Èkó ni mí. Ọ̀tẹ́dọ́lá billionaire, sọmọ Èkó nìwọ náà àbí ọmọ Ìlọrin? Ṣùgbọ́n tí gbogbo yín bá ti dẹ́kọ̀, ẹ ti dẹ́kọ̀ dèrè. Ìwọ náà support Tinubu, ó dẹ̀ rí nǹkan tí Fúlàní ń ṣe. Gbogbo yín lẹ lówó lọ́wọ́, lẹ lọ́lá, lẹ nípò, ṣùgbọ́n you have got no balls, you have no guts, you have no confidence and stand on your ground. You are not courageous, you are not bold. Ẹ kàn lówó, owó yẹ̀yẹ́ lẹ́ní, owó kẹ máa fi pààyàn, kẹ máa fi gbádùn. Ẹ lówó tẹ lè fi kọyà. Bàbá ọkọ yẹn gan, olówó níyín, àárín yín kẹ sọ̀rọ̀ rí. As long as sí Fúlàní ò bá ti da company yín rú, tí ò dẹ̀ bọ́dà yín, ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì gbogbo yín. Bá jẹ́ mi rókùnrin ni, ẹ̀yin ọmọ Èkó, onísẹ́mọ́, onísìwó, oníkòyí, onílẹ̀gbálẹ̀, Ẹtì, Òṣòdì, Fọlárìn, Kòsọ́kọ́, gbogbo yín wà ń bẹ. Tinubu, ọmọ Ìtágbìrì àbíbo náà pé ọmọ Ọ̀ṣun, ó wá sáàrin Èkó yín, ó dẹ̀ ń fojú yín, ọlá yín fi ń ralẹ̀. Gbogbo yín ṣe alright sir, alright sir fún Tinubu. Ojú gbà mí tì fún yín. I'm disappointed. Ó sọ Èkó, ó sọ di slum. Èkó tó jẹ́ pé nígbà táwa wà ń bẹ̀ in the early 70s, 60s, Èkó dàbí London. Èkó ti di Jankara market. Fúlàní tí ń sùn sún gbogbo ojú títì wa, wọ́n ṣe ń tọ̀ sí iwájú Central Bank. Tẹ́ bá débẹ̀, Tinubu, Fúlàní ti gbabẹ̀ kan. Ẹ̀dẹ̀dákẹ́ ń wò, ẹ̀ sì lọ́mọ Èkó ni. Ó dijọ́ tán bá gbé Sàdánà Sókótó wá, tán ní kó wá jọba lórí yín lẹ́kọ̀ọ́, ìgbà yẹn lẹ máa tó mọ̀. Ẹ ní tìjú. The greed for money. Ọ̀lẹ àfàjò ní yín, adójútì ní yín, ẹ̀ ń ṣọmọ Èkó. Torí àwọn tó tẹ Èkó dó, wọ́n sì ní guts. You are all gutless, gutless, boldless, and you disgust me. Ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tẹ́ jẹ́ Yorùbá ògidì, màá gbà yín nímọ̀ràn pé kẹ́ jókòó sílé yín. Year 2023 tó ń bọ̀ yìí, ah, tẹ́ àwọn tí ò bá ṣọ́ra ṣe wọ́n á fara gbọgbẹ́ lọ́dọ̀ Elédùmarè o. Ẹ jókòó ara yín jẹ́. Ẹ jẹ́ kí àwọn ọ̀jẹ̀lú, àwọn abàlújẹ́, àwọn ajẹkẹ́nimáyò, ẹ jẹ́ kó máa lọ ṣe rádaràda rédèrèdè wọn. Ẹ jókòó sílé yín kẹ́ máa bẹ Ọlọ́run pé 2023 yìí kó gba ilẹ̀ wa fún wa, kó gba Yorùbá nation fún wa. Akérèdọ́lù, ìwọ tó láàní gba Yorùbá, tó bá insist pé àní gba Yorùbá yẹn, èyí ẹ̀ la máa gbà ní agbára Elédùmarè. Ìwọ lọ́lọ́run máa fi ṣe ètùtù fún àwọn ọmọ Yorùbá. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ sí pé káwa ọmọ Yorùbá ká wà lábẹ́ Fúlàní bí ẹrú, kọ́ ọmọ aláṣọ máa wà kísà, kọ́ ọmọ ẹlẹ́ran máa jẹ́gun, pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ayé àwọn ọmọ Yorùbá nìyẹn, gbogbo ìran yín ló máa rí bẹ́ẹ̀.
Ọlọ́run máa kí ọwọ́ ìbànújẹ́, á gbé ọwọ́ ìbànújẹ́, á gbé wọnú ilé yín, á gbé idà, á gbé wọnú ilé yín, torí pé ẹ̀ ń pa wá tọ̀sán tòru, torí pé ẹ fẹ́ jẹ lábẹ́ Fúlàní. You cannot speak truth to power. Ẹ sọ Fúlàní di ọlọ́run. Àwọn ọmọ tó jẹ́ pé inú igbó náà ti wá, àmọ́ ibi tó ti wá, wọ́n wá láti Mauritania, wọ́n wá láti Libya, wọ́n wá láti Mali, wọ́n wá láti Niger, wọ́n wá jọba sí yín lọ́rùn. Ẹ lè dìde kẹ́ sọ fún wọn wípé ẹ kì í ṣọmọ àlè. Ìwọ ọmọ àlè dẹ̀lẹ̀ ń wù. Tó bá ti fún yín 5 million, 10 million, owó tán rí ní port yín, tán rí ní custom yín, tán fún yín, wọ́n á fi dé yín lẹ́nu. Nítorí máa ní kẹ́ sọ lẹ́ ń sọ. Ọmọ àlè ní yín. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Mo wish yín a prosperous and peaceful next year, 2023. Ó dìgbà kan náà. Èmi tún ní o, Ọmọ́wùnmí Abíọ́dún Lawal. Màá tún máa rí yín bá. Ó dìgbà kan. Bye bye.